Portable, jẹ́ kí orí ẹ̀ kó pé.
Laide Bakare ó ti jáde wá sọ̀rọ̀ sí Portable lẹ́yìn ọ̀rọ̀ tí Portable sọ tí arábìnrin fi sọ wípé ó ní iṣẹ́ wà ní Nàìjíríà. Ó ní iṣẹ́ wà ní Nàìjíríà. Ó ní Laide Bakare ló sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n Portable dá lóhùn nínú fídíò tí òun náà ṣe padà wípé ó ní kò síṣẹ́ Nàìjíríà o. Ó ní tíṣẹ́ bá wà ní Nàìjíríà pé ìjẹ́ ó yẹ kí Laide Bakare kó sá lọ sílùú òyìnbó tí ó wà, torí gbogbo wa mọ̀ wípé Laide Bakare kò sí ní Nàìjíríà mọ́. Laide Bakare ó ń sọ̀rọ̀ padà wípé kí Portable kí ó jẹ́ kí orí rẹ̀ pé, ó ní kó jẹ́ kó orí rẹ̀ pé gidi gan. Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ kí ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí. A ó máa fún yín láǹfààní láti wo fídíò náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Ó ti yá.
Jẹ́ kórí ẹ pé. I'm not sure you are okay. I'm not sure you are okay. Portable, this will be, in fact, jẹ́ kí orí ẹ kó pé. Jẹ́ kí orí ẹ kó pé. Jẹ́ kí orí ẹ kó pé. Jẹ́ kí orí ẹ kó pé.
And I realized most people doing videos for me, talking to me, saying a lot of things about me, they are the people that make huge money from this. It's business for you guys. I understand. Of course, this conversation made it clear and open our eyes to the fact that there are barons. There are people that are this is what they do, that this is the kind of business they enjoy doing. Where you sponsor individuals to Italy, Iraq, Italy, Iraq, Iran, Afghanistan, Cairo, Mali, Libya. They work for almost 2 years before they are set free. It's happening. This is, if you know that also all of you, all these business owners, the bourgeoisies, so those are the ones that are talking, that are making videos, that are sending people out. How can my humanitarian moves, how can it be this? Do you want to tell me people are not dying on the roads to those countries? The very hot Sahara Desert, how people die. We know how many people that started the journey. We know, do you know how many people don't make any? I just don't want my people to die. I don't want it. I'm so bothered. And it was because there are so many cases like that and people that we need to bring back home. And I just feel like, should be domestic work over Nigeria. No, it's just something in my head that I just thought about it like, but this same job that all Nigerians are going for in these countries, we have it readily available in Nigeria. That was what I said. That was all. Why you? Okay, I'm binu. The Shaga, I don't know, they call them Shaga, this Shaga La or something. Please, if you feel offended, see it as it's coming from a place of love and ignorance. I won't say total ignorance because I did my due diligence. I know a lot. So don't, if you tẹ́ bá fẹ́ yí mọ́ mi lọ́wọ́ pé mo wà ignorant of it, ẹ yí mọ́ mi lọ́wọ́. But I know that some of you that are trying to change the narrative, you know that a lot of people know what is going on now. And they're telling me, well done. A lot of people need our help. Please, guys, please don't let's do that. Don't let's, so that we can help. Or aṣafẹ́ káyé Nigerians tó ti kú sójú ọ̀nà yẹn ni. Please, please. If you, I've seen a lot demanding my apology. If it's what will make you feel good, I apologize. Why do I say that? You know what I mean it. If you're hurt, my apologies. Ẹ má bínú.